Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ọmọ Yorùbá. Mo kí jákèjádò àgbáńlá ayé níbikíbi tí ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Àrẹ́lùmọ́bí owó ọ̀rọ̀ ló tún dé tí òtútù lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Kàyéfì kì í tán lọ́rọ̀ Ọlọ́run ọba mi. Bójú bá rí ẹnu àrídẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ńgbà tí èèyàn bá rí nǹkan àkàyà, gbà tí èèyàn bá rí nǹkan kò ṣẹlẹ̀ rí, tó gbọ́ nǹkan kò ṣẹlẹ̀ rí, ó tún béèrè lọ́wọ́ ara rẹ̀ pé ṣó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, sí a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, sí a máa wáyé bẹ́ẹ̀. Ìṣòro kan tí mo ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ní kí wọ́n máa fi ọlá ọlọ́lá tọrọ. Ìwọ̀fà rọ́ba lọ́nà ìrawọ́ sólódùmarè bí á kí ló dé torí tó náà jọba. Ẹ̀wí fún un pé ẹrù ọba wúwo, ilé ọlá níyọnu. Ẹnikẹ́ni tí ń fi ọlá ọlọ́lá tọrọ, Yorùbá máa sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tí ọmọ bíi tẹ́gbẹ́ rẹ̀ ti ń là, eré àsákù ni yóò máa sá. Nígbà bá lọ sóde, àmọ́ oríṣiríṣi nǹkan àwòdámi ẹnu, bẹ̀rẹ̀ láti nǹkan ẹ̀bùn táwọn èèyàn máa ń fún èèyàn tó ń pè ní souvenir. Ghana must go lẹ́nu mi ò fi di souvenir lọ lé. Bọ́ bá jẹ́ òde olówó lọ́lọ́, bọ́ bá lóde mẹ̀kúnnù tó lóde kọ̀làkọ̀ságbé kọ̀làkọ̀ bẹ́ẹ̀gì bí irú wa, wọ́n bá fẹ́ fún ọ ní souvenir, wọ́n á fún ọ láǹfààní oníke kọ́ ọ máa fi fẹ́ yìí, tàbí kí wọ́n fún ọ ní kọ́ọ̀bù oníke, tàbí kí wọ́n fún ọ ní oríṣiríṣi nǹkan, tàbí kí wọ́n fún ọ ní kólẹ̀. Wọ́n bá fún ọ ní tọ́pọ̀ tán, wọ́n fún ọ ní bọ́kẹ́ẹ̀tì kékeré tí ò ní ju kẹ́ ẹ fi lọ ta lọ. Now, ọ̀pọ̀lọpọ̀ òde mẹ́wàá lọ lẹ́ra àwọn celebrities. Àwọn òwò là ń pè ní celebrities? Àwọn gbajúgbajà òṣèré orí ìtàgé, gbajúgbajà olórin, àwọn ìlú mọ̀ọ́ká láàrin àwọn pèdèpèdè, tọ́jà pé bẹ́ẹ̀ bá ti débì kan, tẹ́ bá ti gbá lágbájá lélẹ̀ yìí, lágbájá rèé, ah, wọ́n máa yé náà wá, ẹ jọ̀ọ́, can I take picture with you? Tẹ́ mọ̀ bá wọn ya fọ́tò lóríṣiríṣi. Mo wá ní kí n kàn dọ́gbọ́n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé àwọn celebrities tẹ́ ẹ̀ ń rí lójú agbo yìí, majority wọn lágbo yìí ọ̀kan? Do you know pé wọ́n fi owó invite ọ̀pọ̀lọpọ̀ wọn wá láti wá jókòó sójú agbo lásán? At least, I mean, kí òde yẹ kó lè ní weight, owó ńlá dẹ̀ ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn onínáwó. Ẹ understand mi? Àṣìṣe kí n fẹ́ ṣènáwó nísìnyí, kí n wá invite Ọdúnládé Adékọ́lá, kí n invite Lateef Adédìméjì, kí n pè Ibrahim Chatta wá láì ní connection kankan pẹ̀lú wọn. Wọn yìí sọ̀rẹ́ mi, mi yìí sọ̀rẹ́ wọn, àjọ tán, àjọ ṣe kékeré, àjọ dàgbà papọ̀, àjọ ṣiṣẹ́ nbìkan náà papọ̀. Wọn ìǹdẹ̀mọ ọ̀rẹ́ tó súnmọ́ wọn tí wọ́n lè tì torí ẹ̀ wá sóde mi. Ń bọ̀sìnbọ̀sìn, they don't go to party anyhow. Mo wá ní kí n sọ fún wípé ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé wọ́n lè wà ní party mi tí n bá lè afford ẹ̀, torí òye yé mi pé bóyá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Ìgbò, bẹ́ẹ̀ náà lọ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Inú Nollywood, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Woman kan lọ́mọ táṣìírí o. Arábìnrin yìí, orúkọ rẹ̀ a máa jẹ́ Anita Joseph, òṣèré orí ìtàgé nínú àwọn ẹ̀yà Ìgbò ni. Ó gbajúmọ̀ pọ̀ bí ìsáná ẹlẹ́ta. Ó wá ní gbogbo òde tẹ́ bá ti róòmù, kì í ṣe gbogbo ẹ̀ ní Òun mọ̀ yẹn ń bẹ̀ o, tàbí tó jẹ́ pé ìfẹ́ náà ló ń fi lọ o, tàbí bóyá òde ń wo òun lọ, business ló ń ṣe o. Lọ́pọ̀ ìgbà, owó tó máa ń charge, ó máa ń tó ₦700,000 to ₦1 million. Ó ní tó ń bá charge 700 to ₦1 million, ìyẹn máa jẹ́ wípé òun ò ní raṣọ, òun ò ní need láti raṣọ tuntun tàbí kó òun ó ra wig. Tó ń bá máa raṣọ tuntun, tó ń wọ́n ra wig nínú ẹ̀, òun máa charge jù bẹ́ẹ̀ lọ o. So arábìnrin kan dẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí. Orúkọ tiẹ̀ a máa jẹ́ Uche Ogbodo. Now, ìkan nínú àwọn òṣèré orí ìtàgé ni. Òun náà sọ wípé àwọn máa charge láti ₦500,000 sí ₦10 million. Ó depend lórí ẹni tó pe àwọn sóde, irú ntẹ́ ní káwọn wá perform lóde, bóyá ẹ fẹ́ káwọn bá yín ṣe red carpet, as in tó jẹ́ pé wọ́n máa gbé mic sáwọn lẹ́nu, interview àwọn red carpet, káwọn dẹ̀ tó jókòó sórí iṣẹ́ nǹkan nǹkan, àwọn máa gbowó pọ̀ o, because ẹni tó invite wọn fún red carpet nǹkan nǹkan, ó ń tọ́ náà fẹ́ fi tajà ní wọn láwọn náà mọ̀ pé business ni. So ìyẹn wá jẹ́ kàyéfì. Mo wá ní ọ̀rọ̀ náà tó sọ, ọ̀rọ̀ yìí tó sọ, nígbà tó bá rí èèyàn nínú party àbí tó bá rí èèyàn tó ṣe party, tó wá wo fídíò, tó wá wọ àwọn celebrities ń bẹ̀ gbá bọ̀bọ̀ ìmọ̀ yẹn o, bèbí ìmọ̀ yẹn o, in fact, kíní kan ló kọrí ń bẹ̀, kíní kan ló wá jó ń bẹ̀, kíní kan ló ná lówó. My dear sister, my dear brothers, do you know wọn a máa ṣẹ́wó lé wọn lọ́wọ́ tán máa ná new note, wọ́n kò lé wọn lọ́wọ́ rẹpẹtẹ kó wá ná? Nígbà tí òṣèré orí ìtàgé kan tí ò tí ì popular tó bá ń ṣènáwó, táwọn celebrities wá pọ̀ ńbẹ̀, táwọn agbowó dání tí wọ́n ń ná, ó máa gbọ́ àwọn láìkẹ́ ẹ̀ àní tó fi mọ lágbájá, ní tó fi mọ tàbí àbọ̀bọ̀ yìí ti lọ o, Àbẹ̀bí yìí ti lọ o. Packaging kàrámọ̀ business ni. Well, nígbà tí mo bẹ̀rẹ̀ torí rédíò nígbà náà lọ́hùn-ún, mo láwọn colleague tó jẹ́ pé wọ́n máa ń gbé guest wá sórí program tó pọ̀. So àwọn guest tá a sábà máa ronú nípa ẹ̀ nígbà yẹn náà, wọ́n náà làwọn celebrities, àwọn olórin, onífújì, oníjùjú, oníǹkankan, àwọn òṣèré orí ìtàgé abilipẹ̀ a máa fi boost image wa. Èmi náà try ẹ̀ rí ìgbà wo olórin ńláńlá wá. Táyé Currency ló disappoint mi, ẹ jẹ́ n dáko ẹ̀, lọ́dún náà lọ́hùn-ún tí mo fi stop ẹ̀. Ọdún tá a wí yìí, ó máa jẹ́ 2009, ọdún two, yes, ọdún 2009. Mo ti pe Táyé Currency wa ti sí ilé ẹ̀ dáadáa o. Ó ló ń bọ̀ lórí ètò mi nífẹ̀ẹ́ nígbà lọ́dún náà lọ́hùn-ún lórí Orísun FM nílé Ifẹ̀. Mo ti ń ṣe program gbà yẹn kí n tó kú òlẹ́kọ̀ọ́. Èkó lèmi ti wá sífẹ̀ ńgbà náà. Kí n tó kú òlẹ́kọ̀ọ́, mo pé, "Ẹ̀gbọ́n, ọ̀la ní program ni, kì í má worry. Time wo ni?" Mo sọ time fún ó tó dọjọ́ kejì. Kí n tó kú òlẹ́kọ̀ọ́, mo tó gbé, "Ẹ̀gbọ́n, òní ní program ni, kì í má worry." Ló ń bọ̀ sẹ́ẹ̀ títí títí tí mo fi dórí ètò. Mọ̀ ń bọ̀ náà ló fi sọ. Ńgbà tó tiẹ̀ wáyà kò pí kọ́ mi ní a tí mo sọ fáwọn olólùfẹ́ mi pé Táyé Currency là gbé bọ̀ lónìí. Á wọ́n dá o lórí ètò. Mo tún sọ fáwọn èèyàn wípé ó nídìí tí Táyé Currency ò fi bá a lórí ètò yìí lónìí. Ní tí ò bá a lórí ètò yìí lónìí, yóò bá wa ń jọ́ mẹ́jọ. Lẹ́yìn tí mo ti ní disappointment ẹlẹ́ẹ̀kejì, mo kàn wá tó jókòó wípé, why am I promoting them? Wọ́n tí wọ́n believe páwọn ń ṣe wá lóore ní tit for tat ní. Àwọn olórin tó wà tí mo gbé wá sórí ètò ń gbà yẹn, iṣẹ́ tí wọ́n gbà láti bẹ̀ lọ kò lóǹkà. Ǹdẹ̀ tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ wọn. Àwọn gbé òtí ẹ̀ róró mi. Mo ráwọn tí mo gbé wá tó jẹ́ pé mi náà mo tó lọ́ọ̀jì wọn, èmi náà mo pèsè nǹkan fẹ́ jẹ, because wọn lè lọ́mọ́. Láyé ìgbà yẹn, mo máa ń ṣe program 6 o'clock ìrọ̀lẹ́, 7 o'clock máa parí, so wọn ní lè lọ́mọ́. Wọ́n máa sùn, máa wábi tán fẹ́ sùn. So moment yẹn ni mo wá decide ní tèmi pé instead tí n fi máa promote olórin, let me promote myself. Jẹ́ kí n jẹ́ poster boy ara mi, jẹ́ kí n fèsì, jẹ́ kí n máa ṣètò lórí rédíò fúnra mi, kó jẹ́ mi dáyà gàbá dáyà.
Kí n má ṣe wàhálà pé mo fẹ́ gbé lórí, mo fẹ́ gbé lórí orí ìtàgé. Tẹ́ bá wo Kúnlé Afod tó ń ṣe program, tó interview àwọn òṣèré orí ìtàgé, tó ń gbé lájágbájá wá, tó ń gbé tàmẹ̀dọ̀ wá, ẹ wá rò pé easy. Kò easy o. Wọ́n hàn ẹ̀ torí pọ́ dára wọn ni o. Bóyá ẹ rí Bíọ́lá Adébáyọ̀ tí ń gbà àwọn òṣèré orí ìtàgé wá, tí ń béèrè nípa ìtàn ìgbésí ayé wọn, tí ń interview wọn, mọ́ fọkàn sí pé ó rọrùn bẹ́ẹ̀ o. Bóyá wọn náà ro lọ́kàn pé tòótọ́ fẹ́ gbé kalẹ̀ àwọn òṣèré orí ìtàgé lọ́mọ gbé, kò easy o. Wọn ò ṣe é gbé bẹ́ẹ̀ o. Majority wọn, láti location kan sí location míì ni, and majority wọn dẹ̀ ní, they will never honour upcoming. Then I was upcoming, 2009 ilé bí ọdún bíi mélòó kan tí mo bẹ̀rẹ̀ ètò lórí rédíò ni, ta lọ́mọ̀ mi? So wọ́n á kọ́kọ́ wò mí báyìí, mọ̀ pé mo ní small stature, wọ́n kọ́ wò mí báyìí pé wọ́ wá sórí program ẹ̀. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀? Ò lè pé bí same Kúnlé Afod, mo wá bá pàdé ní rédíò Lagos lọ́dún náà lọ́hùn-ún. Ọ̀rọ̀ kọ̀rọ̀ Dẹ̀jọ́ tó fúnnu ti di ara lẹ̀ lónìí, kọ́lọ́ bá wa fọ̀rọ̀ kẹ́. That same day, mo rántí dáadáa, mo ṣe interview fún Àfíìsì Ọwọ́, mo fẹ́ ṣe interview fún Murphy Àfọlábí, ọ̀sà lọ́mọ mi lọ́wọ́. Mo bá bàbá Sùwé sọ̀rọ̀, ó attend sí mi dáadáa. Mo wá lọ bá Dẹ̀jọ́, òun àti Kúnlé Afod lọ́jọ́ jókòó ní Fẹ́mínà ní rédíò Lagos. Kò lè rántí, ẹni tó sun òkè sábà rántí, ẹni tó kò ní ìgbàgbé, because ntẹ́ bá fi sọmọdé bí o bí àṣà Gbẹ́ngà Adébóyè, ó ní ìta bá fi sọmọdé, ó dájú kó ní ilé gbàgbé. Mo mú sọ́wọ́ láti ìgbà náà, mo ti ń sọ sọ́kàn gbégbọ́ tọ́rọ̀ bá kọ̀rọ̀, tí n bá láǹfààní àti pàdé Kúnlé Afod, ń sọ fún sójú ẹ̀. Àgbà tí ń bẹ láàrin wa, distance ẹ̀ ò lè pọ̀. Tí Kúnlé náà bá ti lé ní 50 ni, kò lè pọ̀, kò lè gbọ́dún 5 lọ́wọ́ mi, níbo ni ó ti rí? So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀? Mo wá sọ fún Dẹ̀jọ́ tó fúnù, kọ́lọ́ bá ń fọ̀rọ̀ kẹ́, pé mo fẹ́ kó wá sórí, kó appear lórí program mi o. Kúnlé Afod lọ sáré gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ó lè lò lẹ́fẹ́ san. Sùkáwá bèèrè lọ Kúnlé Afod ní ìsìn pé gbogbo àwọn tó ń ná interview yẹn, èé lè ló ní fún wọn, ó lè lò lẹ́fẹ́ san. Ó sáré sàn mi. So ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o pé ẹyin ní dàkúkọ, ọ̀dọ́mọdé ó dàgbà, àgbà ó darúgbó. Ibi tágbàlagbà bá dúró lọmọ kéékèèké tí bá àwọn lọ́wọ́ ń ta ń gbà náà, àwọn ìràwọ̀ wọn ń tàn gbà náà làwa náà fi ń wò wọ́n lókè. Wọn ò wá rántí mọ́, wọn ò rórí wípé àwọn tí ń bọ̀ ńlẹ̀ náà lè padà wá tó àwọn. Ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè mo máa ń tẹ̀lé. Ó ní ẹ̀rù àwọn tí mo ń bà wọn làwọn tí ò tí ì jẹ́ nǹkan kan, làwọn tí ẹ̀sẹ̀ ń bọ̀, àwọn upcoming, because ọmọ nǹkan tí wọ́n lè jẹ́. Àwọn tí wọ́n fojú wò gẹ́gẹ́ bí upcoming lónìí, wọ́n lè better ẹ lọ́la. Where was Apá Ògùfọ̀ lọ́dún 10 sẹ́yìn, 20 years ago, nígbà tí mo ń sọ̀rọ̀ yìí? Where was he? Ṣùgbọ́n lónìí, Apá ló wà ń bẹ̀ lónìí, lọ́la ẹlòmíì ni ó wà ń bẹ̀ lọ́la. Sẹ́yẹ̀rí ti wà ń bẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé ló ti wà ń bẹ̀. Sẹ́yẹ̀rí sì wà ń bẹ̀, Ọlọ́run nípa náà ràwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì tún wà ń bẹ̀ nísìnyí, ṣùgbọ́n kò dàbí tàná mọ́. Where was Olú Maintain? Where is Olú Maintain? Dìbàjì ńkọ́? Tóní Tẹ̀túlà ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ti wá, wọ́n ti lo sáà wọn, wọ́n ti lọ. Níbi tí mo wá lọ gangan ni program tí mo wá ṣe gangan, that is, everything na packaging lórílẹ̀‐èdè Nàìjíríà. My dear brothers and sisters, majority àwọn èèyàn ń package life wọn. Ìwọ wá rò pé real life ni wọ́n ń gbé. Wọ́n fọlá wọn tọrọ, wọ́n torí wọn sáré àsápajúdé. O ti ṣubú, o ti bọ́ mú níbi tó ti ń lé kádàrá òfo, tó ti ń lé àwọn ẹni ẹlẹ́ni tó ọ̀dẹ̀ mọ̀pọ́n package life wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ti di apààyàn látàrí nítorí lórí social media.
Ọ̀pọ̀lọpọ̀ ti di olè, wọ́n ti di olóògùn torí wọ́n ti di olóògùn owó torí nǹkan rí lórí social media. So ó ní pé èmi ọ̀mọ̀ tẹ́lẹ̀ o pé èèyàn máa háyé èèyàn lọ sóde kóde èèyàn lè ní glamour, kó lè bá ní weight, káwọn èèyàn lè rate ẹ, kán lè rate òde ẹ. So I will now be foolish láti kó ₦500,000 mi, owó tó lè ṣe oúnjẹ fọ́pọ̀lọpọ̀ èèyàn ní party mi, ìwọ́n á kó fẹ́nìkan kọ́kàn wá jókòó síbẹ̀. I swear to Almighty God, I don't see anybody as star anymore. Ọlọ́run Elédùmarè ń gbọ́, ìrè èèyàn kankan gẹ́gẹ́ bíi star mọ́ nílé ayé mi o. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ star láti rí, ọ̀pọ̀lọpọ̀ star ní tó ń bọ̀ tá àti mọ̀. N táwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ ni pé ńgbà tá a wà ní rédíò, wọ́n á ní microphone tá à ń lò yìí, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ni ó padà lò ó, àwọn kan ti lò ó káwọn tó dé, because rédíò kò ń bi tó wà, microphone kan ṣoṣo ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ń lò. Tán bá yìí ṣépè fún ọ wípé microphone tá a jọ ń lò yìí ó bí ọ tó o bá dalẹ̀, ó ti tó, ó ju kéèyàn lọ sídìí ògùn lọ. Ìmùlẹ̀ tó tó láyé ò sí. Èmi débẹ̀, mo sọ̀rọ̀, ilé débẹ̀, ọ sọ̀rọ̀, tọ́ ń débẹ̀, ọ sọ̀rọ̀. Everyday lóríṣiríṣi èèyàn ń débi máìkì yìí tí wọ́n ń sọ̀rọ̀ ńbẹ̀. So kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé àwọn òṣèré orí ìtàgé ní bóyá ìnáwó bá jẹ mọ́ kí àwọn ó rìnrìn àjò, àmì káwọn travel kúrò láti ibìkan sí ibìkan, àbí wọ́n máa travel out of the country. Ìwọ gbọ́ rí pé àwọn olórin lọ sí ìnáwó ní Ghana, wọ́n lọ sí wedding Ghana, wọ́n lọ sí wedding Dubai? Àwọn tó jókòó bẹ́ẹ̀, lo and behold, ó lè dá àwọn náà sanwó plane wọn o, ó lè dá àwọn náà sanwó sápò wọn kan tó lọ, because wọ́n náà wọ́n gbá, wow, ẹni mọ̀ wá important o, ó tún sanwó plane lọ yàyà Dubai, bí nǹkan ṣe wọ́n tó, yóò tún sanwó hòtẹ́ẹ̀lì lọ́hùn. Lo and behold, wọ́n lè ti gba hòtẹ́ẹ̀lì lẹ̀ fún wọn tán fẹ́ sùn sí. Bá a bá ṣe lówó mọ la ṣe gbádùn òyìnbó mọ. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ of blessed memory ló sọ bẹ́ẹ̀. Ó ní díáfóní mọ́ṣíìnì tó ra bítù tínú rẹ̀ ń dùn. Ó lásàyè tiẹ̀ tó kú bí kan báyìí. Ó lọ wa Benz 230 wo lórí ohun burú ọpọlọ fẹ́lẹ́ tó yìí, bó bá wa Benz 500 wò ń kọ́, yóò fòrònú bọ́ọ̀nù omi ẹ̀gbá kí ìkú lọ́wọ́ ẹ̀ láyé ìgbà ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló dáa ju Benz 230 lọ nísìnyí o, tó fẹ́lẹ́, tó strong, tó smooth lọ́wọ́. Wọ́n gbé tó bá wà gan ìwọ gan ni wọ́n gbé. Ó pẹ́ kí n tó mọ̀ wípé ìka kan báyìí ẹ lè fi wa mọ́tò, ìka kan, ìka kan báyìí, just one finger, ó lè fi control mọ́tò. Ọlọ́run Elédùmarè ń gbọ́, ní ìfi ṣàwàdà. So n tí mo ń gbìyànjú àti mú jáde ń bẹ̀ ni pé mọ̀wé ẹsẹ̀ ẹlẹ́sìn sáré yé káwọ́ lérí. Bẹ́ẹ̀ bá rí èèyàn kan tó ṣe nǹkan kan, kò sí kàrámọ̀ kankan ní ayé, pákéjì ni. Àwa tá a rí ṣe, tá a rí kinní yẹn ṣe làwa tá a kì í package. We are always real. Èmi ò tí ẹ̀ mọ̀ bá ṣe ń package. So láwọn rédíò kan ń gbà yẹn tèmi ẹ̀ bá wọn ṣe program olójoojúmọ́, a máa ṣe program 2 hours. Tá a bá ti sign in pẹ̀lú 15 minutes, àwọn ka sport 15 minutes, agbàlejò wọlé, a máa interview àlejò fún 40, fún 30 minutes, àgbà call fún 15 minutes, ó ti di 45 minutes, àbí? A ṣá máa ń lo 2 hours lórí program yẹn. Lẹ́yìn tá a bá ti gbàlejò wọlé, tá a ti interview ẹ̀, tá a ti gba call, kò sí nǹkan méjì mọ́, ká dágbére ló tún kù. Ah, ìwà òwe, ah, èmi ò ráyè sọ̀rọ̀ ń bì. So like I said, ọ̀rọ̀ tí mo ń bá bọ̀ mo tó di báwọn oníná mọ̀nàmọ́ná ṣẹ́jú náà wọn bí wọ́n ti ṣe. According to that woman, ó ní, "If I don't need to buy a new dress or hair, I charge between ₦700,000 and ₦1 million. But if I have to travel, your bill will be much higher." Kai. So in 2025, a proper red carpet outfit costs not less than ₦1 million. Celebrities want to look like they stepped out of Vogue or GQ, and that doesn't come cheap.
Tó bá fẹ́ wá sí party ẹ̀, wọn aláṣọ tó fẹ́ wọ̀, you be the one to pay for it, then you pay for their seat. Bí wọ́n fẹ́ jókòó sáàrin yín ní party, fídíò máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, píkṣọ̀ máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, ó ya fọ́tò wọn, ó dúró bí ọ̀rẹ́ rẹ, bí ẹni pọ̀ rẹ jọ làwọn, bí ẹni pé pàdíjọ ní, bí ẹni pé family ní. Wọ́n á fẹ́ kiss wọn lẹ́ẹ̀kẹ́ gan, owó rẹ ní sọ̀rọ̀. Báwọn náà dẹ̀ fẹ́ kiss ẹ lẹ́ẹ̀kẹ́, owó rẹ ní sọ̀rọ̀. Bọ́ fẹ́ dì wọ́n mú, bọ́ fẹ́ dì mọ́ wọn, owó ẹ ní sọ̀rọ̀. Moment yẹn tó wọ́n bá sì ti jó tán, ojú tán náà nu. Lẹ́yìn ijọ́ kejì ẹ̀ ìsọ̀rẹ́ mọ́ o, business tó pa ẹ̀ pọ̀ náà nu o. Tó bá pè wọ́n lọ́la, wọ́n béèrè pé ṣé business mi wà lẹ́ni tí ọba yẹn mú kàn ní kíkí fún party àná ní kí ló ń kí mi fún àná ti lọ, business mi ni ẹ tó mú wá. Ọlọ́mọdé ìsìnà sí bàṣà o. Well, ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. God bless you.
But ẹnìkan wà tí mo ti bá pàdé lẹ́kọ̀ọ́. Ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo ló lọ́ ló ti mọ̀ mí. Ọwọ́ àlọ́ náà fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń dí pẹ̀lú báyìí. Kò room mọ̀ pa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fẹ́ mi nù. Bí èmi dẹ̀ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé wọ́n ní ọjọ́ 7 ti pé kí n wá gbígbà lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí n lọ dán wò ń ta. Ah, mo ní ìrìn bí tí ń lọ mọ́, wọ́n ní lọ ni o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀ lóní orí òkè kan tó wà, orí òkè bàbá bìí lẹ́dẹ̀. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pọ́jọ́ 7, ẹ gbọ́dọ̀ kó mi lé ni o. Ẹnìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Mo ṣe gbàbẹ̀ lọ́nu, màá tọrọ agbe kúrò ní o tí ń fèrè owó mọ́tò rẹ. Mo ti débẹ̀ ráyè bí bàbá yẹn wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí náà fi ń jíṣẹ́ fún mi. Bọ́n ṣe jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta? Mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwò ní bá mi jà. Ó wá lọ fi mí ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba wálé lọ́la àgbàdua ń bọ̀ yá tó di jọ́ kẹta. Oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ṣe bí n tẹ́ ẹ bí ní pé ṣe kí mo ń ṣe ẹ bí n pé ṣe mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ẹ bá pé bí kò kó mi o. Ẹnìkan wá ń gbọ́ ọ̀nwọ́ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́, olówó ni wọ́n, ọmọ rìdẹ́, ọmọ rìdíìmù ni wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni. Ó ní ọkọ máa dé lọ́la o. Ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Ó lóun rí pé mò ń wọṣọ gidi. Mo ní òṣòro ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì èèyàn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ló bá ní ààyè. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbogbo ẹ̀ fún un, mo sọ story mi fún un. Àánú mi wá ṣe wá pọ̀kọ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn?
Nígbà náà. Èmi dẹ̀ ti rí, èmi ti rí kòrúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò. Mo ní sẹ́ fún mi ní abẹ́ yá mi? Wọ́n láwọn bún mi ní. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ó kọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù ńbẹ̀ ni ẹ wá pè mí.
Láì kọ́ korúmù tẹ́lẹ̀.
Òun mọ nǹkan kan pa, òun mọ nǹkan kan pa ẹ o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí báyìí, má ní à korúmù mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe rí ẹ̀kan náà bí a ti mọ kẹjá rẹ, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ni. Ìgbà tí màá débẹ̀, ẹja ti wọ́n. Ah, mo wá rò pé níbo ní ti rówó tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀.
Mo kàn mo kàn tún sá lórí òkè Èkó yìí ni.
Èèyàn mélòó ni ó
Sísá tí mo sá lórí òkè Èkó yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan pé mo fẹ́ mí kọ́ bó ṣe bá ń pè nú lọ́ba lóun ti dóṣogbo. À, mo ní wàá bá mi lórí òkè Èkó yìí, òun ló wá mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ní ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí.
From there, láti ibì kan ní ilé tí mo gbélé kò tó méje tí mi ò kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń jè mí ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ẹ tẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa kú.
Tí n bá ti gbọ́ pọ́nyá ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mò ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kókó ní Òkè Rúbè, eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi. Àwù tí mo wọ̀ tí mo ti gbọ́ báyìí, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ ṣe lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yé Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ síyàn láyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí akọ́kọ́ dá mi dúró ń bi sí Olúwa, mo ti rò pé ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ì mọ̀ mọ́, mi ì mọ̀ mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá ku, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ ṣẹ́ mẹkáníìkì.
Bẹ́ẹ̀ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni. So ó wá, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lé ní ẹ̀dọ́ làrópin o. Gbogbo n tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dá, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yín tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gún bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn nù o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀. Gbogbo yín lọ́lọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jájọ gbàdúrà. January láti wà, kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àánú ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàánú ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro ó tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, ntọ́lọ́ ń bá wí á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ́ lè pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Well, ẹ káàbọ̀ padà. So gbogbo alọ́lọ́run ràn lọ́wọ́, àtẹ̀ntọ́ pákéjì ẹ̀rọ, àtẹ̀ntọ́ rí ìlú, gbogbo ọ̀nà tẹ́dá bá ti lè gbà tí ó fi jẹ lọ náà ní kẹ́dọ̀ ọmọ gbà. Ìlépa wọ ọ̀tọ̀ọ̀tọ̀, níta ń bíùdì ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo ẹni tí yóò pe celebrity sí party, celebrity kan bẹ tí mo lè advice yín kẹ́ ẹ gbà o. Well, celebrity wo? You dey whine? You wan rip me? Wọ́n fẹ́ rip me o. Dey pay me ni o. Wọ́n sanwó báwa káà tó wá ni o. Mi ò lọ sóde o. Àbí ṣé pálẹ̀ sanwó fún mi? You pay me, ma go visit your party. No rip me o, no rip me o. Mo jẹ́rìí Portable yọ káàsì yín, yọ jẹ́ ká yí ọmọ pé sanwó fóònù ni. Òun náà ti ẹ̀ trust ẹ̀yin náà, ẹ jẹ́ pé wá party. Wẹ́ẹ̀ làkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Ó lè jọ bí eré, kìí ṣeré o. Ó lè dàbí àwàdà, kìí ṣàwàdà. Mo fẹ́ kẹ́mi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ ara wa, kí ni value tí àwọn celebrity tá a pè wá sí party tán fẹ́ add mọ́lẹ̀ ayé wa, apart from taking picture with them, apart from pé wọ́n wà nínú fídíò wa, apart from pé àwọn èèyàn rí wọn mọ́ wa without any intimate connection? Kí ni impact tí táwọn ọmọ wa bá ń ṣe wedding tá a pè wọ́n jókòó ní ó jẹ́ kí ìgbéyàwó wọn smooth ní ṣe, ní ó jẹ́ kí ìgbéyàwó wọn láyọ̀, ní ó jẹ́ kí ìgbéyàwó wọn last? Nígbà bá pè wọ́n sí party, Ó láǹfààní tí ó sì fún wa apart from business. Mi dispute àwọn tó bá fẹ́ ṣe premiere tí wọ́n pè wọ́n fún red carpet nǹkan nǹkan, gbogbo àwọn yẹn máa boost nǹkan ṣe. Ṣùgbọ́n tí ń ṣènáwó tó pa àwọn èèyàn wá jẹun, tó wá pe celebrity jókòó, tó tún sanwó fún wọn, ànánù lọ ná o, òwò àdánù ló ń ṣe. Kò ní effect kankan bí ti wù kọ́ mọ́. You can just go to their house, snap picture with, "Ah, I'm one of your fan o," kò jù bẹ́ẹ̀ lọ, instead tó fi náwó. Bodyguard, security ti ń bẹ lọ́dọ̀ wọn ò lè fún 50,000 tán, wọ́n lè gbé èèyàn tá nítorí ẹ̀ pé madam kìíní kan, ẹ̀ mọ́ worry, láti bẹ̀rẹ̀ tí wá bàbá ọkọ mi gbà 50,000, ẹ̀ mọ́ worry, ẹ dúró, ẹ máa ní sùúrù dẹ́ o, àǹtí ń wẹ̀ lọ́wọ́. Àwọn náà lọ́ bọ́ ọwọ́ wa pé tó bá rúmọ̀ nǹkan ọ̀nà tó ti wá jìn gan o, wọ́n ní fan yín làwọn, wọ́n wà lẹ́nu gate, ẹ jọ ẹ̀kàn yọ woman yẹn. In fact, bóyá sọ̀rọ̀ mo gbà tí ì bá rí woman yẹn lè lọ kú tó bá délé, kẹ́kàn yọjú sí, kẹ́kàn juwọ́ sí. Òun náà wà pé ẹ̀ ok, iyì ló wá fojú gbígbẹ́ sí ọba ìmújẹ jẹ́ ń lọ họ́nà wọn onímọ̀ pọ́n ti gbowó wẹ́ẹ̀ lọ́lọ́wọ́ ṣàánú gbogbo wa. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ tèmi. Gbogbo àwọn celebrity wọ̀nyí ni wọ́n fún àwọn youth wa ní bad impression. Àwọn náà encourage àwọn ìwà tí ò dá láwùjọ, náà encourage irọ́, náà encourage ẹ̀tàn. Gbogbo à ń lo 200,000, 300,000, rubbish ni, nonsense ni. Àwọn ọ̀sán 1 million, rubbish ni, nonsense ni. Gbogbo ara yìí náà, inú kòtò ni ó gbà, inú kòtò ni ó gbà ń tẹ̀, yóò padà di yẹ̀pẹ̀ náà ni. Ìran Yorùbá ń gbò lẹ́tò gbọ́n, especially ẹ̀yin obìnrin wa, ń gbò lẹ́ padà sí dídi làmọ́lẹ̀ padà, dídi ṣùkú, kọjú sọ́kọ, ìpàkọ́ ẹlẹ́dẹ̀. Gbogbo àwọn irun kíkó ìgbà náà tó máa ń beautify yín, àwọn irun dídì ọlọ́wọ́ yẹn máa ń beautify yín. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àgùntàn mọ́rí, ìgbà náà lẹ ti bẹ̀rẹ̀ sí ní lose authenticity yín, lẹ ti ń di fake, lẹ ti ń lè kán náà ṣá, tẹ́ ẹ ti ń lu mú, tẹ́ ẹ ti ń lu ètè, tẹ́ ẹ ti ń lu gbogbo ẹ̀, lẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. Níwọ ọmọlúwàbí ọ̀hàn lára yín mọ́. Gbogbo ẹni tó bá ti lu mú níwò wọ́n sẹ́ẹ̀ méjì olóṣò mo máa ń pè wọ́n o, Ọlọ́run, because kò ń ṣe culture wa, kì í ṣe kọ́, kì í ṣàṣà wa rárá. Àwọn India máa lu mú, àwọn Haúsá máa lu, because ìṣesí àwọn Haúsá pẹ̀lú India kò gbogbo ara yàtọ̀. Ìmúra àwọn India nìmúra àwọn obìnrin Haúsá, tó bá wò dáadáa. Ìmúra àwọn India ní ìmúra àwọn obìnrin Haúsá. Ìsọwọ́kọrin wọn, ìsọwọ́jó wọn kò fi gbogbo ara yàtọ̀ síra wọn. So àwọn tí mú ibi tí wọ́n fẹ́ fi culture jọ, ìran Yorùbá ti ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó dá yàtọ̀ tí ò papọ̀ mọ́ tẹnì kankan. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìsìn, gbogbo ẹ̀yin èwe ìsìn, kí lẹ fi ń ṣàwòkọ́ṣe? Lágbájá wọ expensive aṣọ, expensive gold, expensive ear, ilẹ̀ yìí náà ń lé káàkiri. Sápò ẹ̀ wà expensive, ṣé bank account ẹ̀ wà expensive? Iṣẹ́ ìwo ló ń ṣe? Kí ló dé tó o maintain ìwọ ọmọlúàbí kó o ṣe bó o ti mọ ẹlẹ́wàá sàpọ́n bọ́wọ́ eku bá ṣe mọ ní ṣe fi ń nojú. Ọ̀rọ̀ díẹ̀ ó yẹ kó tó fọlọ́gbọ́n ọmọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, orí WhatsApp nìkan ni ẹ ti jẹ́ ká sọ̀rọ̀, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó gbákúngbákọ̀.
Wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.